Mo faramọ́ ìpinnu tí Pásítọ̀ Kúnlé Balógun sọ pé Saheed Ọládélé ní ìdáhùn sí ìbéèrè àti ìfẹ́ àwọn ọ̀dọ́ APC àti ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ohun ìyàlẹ́nu pátá gbáà ni pé láti ọdún 2014 títí di òní, kò sí ọ̀dọ́ kankan tó ti gba tíkẹ́ẹ̀tì gómìnà APC ní gbogbo agbègbè gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Ìyẹn lè mú kí ọ̀pọ̀ ènìyàn rò pé APC kò káràmásìkí àwọn ọ̀dọ́ rẹ̀ tayọ pé kí wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ọ́fíìsì tàbí data boys, nígbà tí àwọn ẹlẹgbẹ́ wọn ní orílẹ̀-èdè míì ti di ààrẹ tàbí olórí ìjọba ní ọjọ́ orí kéékèèké. Àpẹẹrẹ púpọ̀ ló wà, ṣùgbọ́n a kàn fi àpẹẹrẹ díẹ̀ lélẹ̀ nínú fọ́nrán yìí ná. Ní Senegal, Bassirou Diomaye Faye di ààrẹ ní ọdún 2024 ní ọmọ ọdún 44 péré. Ní New Zealand, Jacinda Ardern di Prime Minister ní 2017, òun ò sì ju ọmọ ọdún 37 lọ. Ní France, Emmanuel Macron di ààrẹ ní 2017 ní ọmọ ọdún 37. Ní Thailand, Paetongtarn Shinawatra di olórí ìjọba ní 2024 ní ọmọ ọdún 37. Ní Iceland, Kristrún Frostadóttir di Prime Minister ní 2024 ní ọjọ́ orí tí kò ju 36 lọ. Ní Chile, Gabriel Boric di ààrẹ ní 2022. Ẹ má bínú, àwọn orúkọ yẹn lọ bákan bákan. Ní 2022 ní ọmọ ọdún 36. Ní Finland, Sanna Marin tó di Prime Minister ní 2019 ní ọmọ ọdún 34. Pátákùrẹ́ ní Austria, Sebastian Kurz, òun di Chancellor ní 2017 ní ọmọ ọdún 31 péré, 31 years. Kódà ní Nàìjíríà fúnra rẹ̀, ọ̀pọ̀ àwọn olórí wa tó ti kọjá ló gba ọ̀pá àṣẹ ní ọ̀dọ́, tó ṣe pé ọjọ́ orí wọn ò tayọ ọdún 33 sí 40 ọdún. Nípasẹ̀ èyí, yóò máa yani lẹ́nu bí APC gúúsù ìwọ̀ oòrùn ṣe yí ọwọ́ aago padà, tí ọjọ́ orí ọ̀dọ́ fún ipò olórí ṣe wá di 65 sí 75. Ó tún wà nínú ìtàn pé ìfìdírẹmi APC ní ìdìbò Ìbàdàn North ṣẹlẹ̀ nítorí irú olùdíje tí ẹgbẹ́ náà gbé kalẹ̀. Nígbà tí PDP gbé olùdíje tí ó jẹ́ ẹni ọdún 42 kalẹ̀, ìyẹn 42 years, APC sì gbé ẹni ọdún 64 kalẹ̀, ìyẹn 64 years. Nígbà ìpolongo, PDP fi ìyàtọ̀ ọjọ́ orí hàn fún àwọn ará ìlú, wọ́n sì bẹ̀ wọ́n pé kí wọ́n yan ohun tí wọ́n fẹ́ fún ọjọ́ iwájú wọn. Ní ìparí, PDP ṣẹ́gun APC pẹ̀lú àmì 12 sí 0 ní gbogbo wọ́ọ̀dù ní Ìbàdàn North. Bó tilẹ̀ jẹ́ pé olóògbé tó dupò nígbà náà jẹ́ ọmọ ẹgbẹ́ wa tó lókìkí, ọjọ́ orí ṣe jàǹbá fún un. A ní láti kọ́ ẹ̀kọ́ láti inú àṣìṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ APC ti fi hàn pé ìbínú wà nínú wọn nípa ipò tí wọ́n wà báyìí báyìí. Ní oṣù kejìlá tó kọjá, wọ́n ṣe àpéjọ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tẹnumọ́ pé àyípadà pàtàkì gbọ́dọ̀ wáyé. Àyípadà yìí yóò jẹ́ kí àwọn ọ̀dọ́ lè gun orí ipò àṣẹ pàtàkì. Ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti APC orílẹ̀-èdè yìí lápapọ̀ gba ìbéèrè yìí yẹ̀wò lódodo, kí wọ́n sì fi ọ̀dọ́ tó péye, tó ní ìwà rere àti ìwà ìrẹ̀lẹ̀ àti agbára hàn gẹ́gẹ́ bí olùdíje gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A tún ti gbọ́ pé Gómìnà Ṣèyí Mákindé ti sọ rí pé òun ò ní fi ìjọba lé ẹnikẹ́ni tó bá ti ju ẹni 50 ọdún lọ lọ́wọ́, ìyẹn nígbà tí òun bá fẹ́ fi ipò sílẹ̀. Ọ̀pọ̀ ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń tẹ̀síwájú pẹ̀lú èrò àti ìpinnu pé gómìnà tó kàn báyìí gbọ́dọ̀ jẹ́ ọ̀dọ́, àìjẹ́ bẹ́ẹ̀ ìfìdírẹmi mìíràn lè wáyé fún ẹgbẹ́ APC. Àìka ọ̀rọ̀ àti ìfẹ́ ará ìlú kún Jẹ́ pàtàkì nínú okùnfà ìfìdírẹmi APC ní Ọ̀yọ́ ní àti ẹ̀yìn wá. Ní báyìí tí APC Ọ̀yọ́ ti ní Saheed Ọládélé, ọ̀dọ́ aláìgbéraga, oníwà tútù bí àdàbà, tó wá láti ìdílé tó dára tí a ròyìn rẹ̀ pẹ̀lú ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹni tí kò ní àbùkù tó lágbára, ọ̀dọ́ tó ní ìmúrasílẹ̀ fún ọjọ́ iwájú tí ìwà rẹ̀ sì ń kó àwọn àgbà àti ọ̀dọ́ ìlú jọ. Fífi tíkẹ́ẹ̀tì gómìnà APC lé e lọ́wọ́ lè mú kí ìfarahàn àti ìgbàgbọ́ àwọn ọ̀dọ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pọ̀ sí i, kì í ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, ṣùgbọ́n ní gbogbo agbègbè gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Ẹ máa bá wa bọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí a ó máa ṣe ògbufọ̀ rẹ̀, ìyẹn translator, lórí ètò translator wa yìí. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ní Gẹ̀ẹ́sì, èyí tí wọ́n sọ ní Faransé, tí wọ́n fi ìgbéra sọ tí ẹ̀yin ò gbọ́ àbí tí ẹ ò rí kà, ẹ ò máa bá wọn pàdé ní èdè Yorùbá ní orí ètò translator ògbufọ̀. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa bí ètò bọ̀. Orúkọ tèmi ni Babátúndé Sheriff.